Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́ o. Good evening o, na good evening o. Ó lágbára o. Ó lágbára. Ẹniọlá Òdeoyè, ẹ káalẹ́. Rotimi Damilare, thank you. Bukky Sanya, my sister. Tolani Ativie, how are you? Ah, Nancy, how are you? You are number 22. How do you know? Kẹ̀kẹ́ bí. Aládé Òkìn, good evening, my brother. Oh, I'm fine. I wanted to do something, oh. I wanted to do a show based on where I went to. Now I open Facebook, see this sad news. A university, Bishop Ajayi Crowther University student was just going to bed. Yóò ní lọ sùn ẹ̀yin tẹ́ pé ilẹ̀ ti ṣú lọ́dọ̀ yín. What's the time? 7:30. Okay, you look at the number. Mi ti ẹ̀ wòkè. Gbogbo abiyamọ àní fojú sunkún ọmọ. Àní kábàámọ̀ tá a bá rán ọmọ lọ sí school. The greatest fear of every parent, mi ò tí ì rí parent náà bó ṣe strong. The greatest fear is to hear bad news about your children. Etí wa ò ní gbọ́ bí láṣẹ Èdùmàrè lórí àwọn ọmọ wa. Ojú wa ò ní rí bí lórí àwọn ọmọ wa, lórí kankan nu wọn lágbára Ọlọ́run. Okay, you have bank holiday. Àwa náà holiday ń bí lọ́la. We have holiday here tomorrow. They send one boy in Bishop Ajayi Crowther University. My question is, for those who don't have not seen that story, they said the boy stole phone. Yeah, Memorial Day tomorrow here. They said, thank you, Omotola. The video is very, very horrific. They said the boy stole phone. I don't know, we don't, nobody knows whether he actually stole the phone or they rope him. But stealing the phone, how does stealing the phone, how does the judgment result in buying the boy? Ah, and that school is private university. That school is a private university. They scrape the, yes, wọ́n scrape irun ọmọ yẹn. Wọ́n wá lù ú, wọ́n lù ú, wọ́n já sí wòwò. Wọ́n dẹ̀ lù ú tó fi dákẹ́. They say they've been beating the boy since Friday evening till Saturday morning. My question is, the other student that were seeing this boy being beaten, they couldn't go and ask for help. They could not go and report. They could not go and report. Ah. Ẹ yẹn sáré gbé kọ́ yìí. Hello, mama. Barara, how are you, my brother? From 10 p.m. till 6 a.m. on Saturday morning. Ah. Ah. Ọ̀rọ̀ burúkú. Okay, the guy is a Warri prince. Ah, they should, even if he's not a prince, even if he's not a prince, they should para well well. Do wọ́n ti pa ọmọ lọ́mọ, but everyone involved in that case should not go scot-free. Everyone. But my question is, the people in the hostel, they say one Shepherd hostel or whatever they call the name, and that is supposed to be a Christian school. Abi Ajayi Crowther is not a Christian school? Ṣé Ajayi Crowther kì í ṣe Christian school? Ah, ah.
Kúnlẹ̀ abiyamọ. You know what came to my mind? Ọlọ́run má jẹ́ n rírú ẹ̀. You know what came to my mind? Immediately I was looking at that thing, I was like, mo mà nírú ọmọ yìí lọ́mọ. Mo mà nírú ọmọ yìí lọ́mọ. And I remember my son used to go to Unilag. And you hear this kind of stories. I don't know, that's the way I felt when I saw it. But this could be anybody's child. This boy tán pa yìí could be anybody's child. And I was, mo ń wo kíní ẹ̀ bá, ara mi dẹ̀ ń gbọ̀n. Ara mi dẹ̀ ń gbọ̀n. Pé ọmọ èèyàn kan náà ṣe báyìí. Let's even assume he stole the phone for real, for real. Are they telling me the phone is more than that boy's life? Are they telling me, in fact, tí wọn ẹ má jẹ́ n sọ̀rọ̀ kó má jẹ́ pé bóyá wọ́n lé mi ni mo instigate nǹkan. Let's even assume that boy stole that phone. Are they telling me the phone is more than his life? Irú àwọn ọmọ wo náà ń breed nísìnyí? Who are the parents tó ń breed àwọn ọmọ tó ń lu ẹlòmíì? I was saying something when I did one video when what happened sometimes ago is about some one student beating another student, and I say it is very wrong. How do you train your children to lay hands on somebody? Just how? How do you train your children? Okay, I remember that Abuja student, one Abuja girl, the student, I've forgotten the school now, that some students were, you know, gbasgbos the boy, the girl, and the girl parents, the siblings and family, they came to the school. Remember that case? And I said, I like the way that other girl did not fight back. That fighting back could have resulted in anybody being injured or dying in the process. And I had some people saying, no, if they were the one, they are teaching their children to how to defend themselves, how to fight, how to do this, how to do that. That anybody try anything with their children, na fight to finish. I now said, you say your child is child fight to finish. You are teaching your children how to fight. Even when there is no reason to fight, your child will fight. Arelele. If there is no reason to fight, your child will go and fight and bring wahala to you in the house. Ara ẹ̀ lélẹ̀. Now, irú àwọn ọmọ tó ṣe iṣẹ́ yìí, tí wọ́n bá gbé wọn lọ sí court, tí wọ́n dájọ́ fún wọn, ẹjọ́ kú, ta ló sọ nǹkan nù? Because tó bá pààyàn, wọ́n yẹ kán pẹ́ nìyẹn padà ni. At least that is the òfin, the rule that the law that is in Nigeria, except tó bá fẹ́ tẹsẹ̀ olówó bọ̀ àti connection. If not, anybody wey kpai somebody, na kpai dem dey kpai dem back. How do you teach children? How do children become somebody that lay hands on others? I've always said it is a very wrong thing. As I am, mi ìbáyọ̀ jà physical rí. Nǹkan tí n dẹ̀ máa fi jà physical, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Tí máa fi sọ pé àwọn tiẹ̀ mo tiẹ̀ ti kọjá ná. Mo ti kọjá stage yẹn. And me, I'm always telling my children, anybody wants to become physical and violent with you, walk away. I'm begging you. Walk away. It is better to lose and be alive. It is better to be ọ̀dẹ̀ and be alive. It is better to be whatever you want to call it and be alive. It is better. I remember when my children were still in Nigeria. These are one of the things tó yẹ pé ó máa ń dẹ́rù bà mí as a parent. There was a day I just bought this new phone for my son, and he was coming from school on that day. He was coming from school. He was waiting at the bus stop to take Okada. And somebody just dropped down from one Okada and ruffled him up. Before you know what he was doing, one of his auntie already came out to announce it on Instagram. What is the page? Please, I would like to follow up on the case. Bisi Osunkoya, what is the page name? Yeah, jungle justice is very pervasive in that country.
Please, what is, I just saw the news. I've been out since morning. Somebody very close to me, my sister, was doing the husband's 70th birthday. Ibẹ̀ ni mo lọ. I even wanted to talk about the 70th birthday already. Ìní mo rí, mo ṣí phone and I was seeing this thing. I opened my phone. It was something else I wanted to do. When I saw the news, ah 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 ah, wọ́n dẹ̀ tọ́jú ọmọ yẹn títí títí títí. Okay, go to Gistlover for the video. Okay, let me go there now. Ah, ó mà ṣe o. Ah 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 ah, irú àwọn parents wo ló ń tọ́jú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn torí Ọlọ́run? Ẹ́, irú àwọn parents wo ni ló ń train àwọn ọmọ yìí torí Ọlọ́run tí wọ́n nírú ọkàn báyìí? Ṣé is it on Instagram? Where I watch it, it was blurred, so it wasn't that clean, but I now saw the real picture tí ara ọmọ yẹn ti wú, tí ara ọmọ yẹn, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé, oh Lord, ìlú yẹn, honestly. And when we talk, they will say it's because we are abroad that we are talking like this. When we try to talk, wọ́n á ní ṣé kò ń ṣẹlẹ̀ ń bí ṣègbọ́n ń gbébọn ń bí náà. But one thing téèyàn mọ̀ ni wípé if you do it, they catch you here, nobody will influence the law. That's the difference. Gistlover. That's the difference I mean to say. You do anyhow here, they catch you, you are not going free. Okay, mo ti rí, mo ti fẹ́ wò. Mi ò rí o. Oh, on Telegram. Mi ò ní Telegram. Mi ò sí lórí, mo ti kúrò lórí Telegram, mo rí pé kò wúlò. Is on Gistlover. Mi ò rí lórí Gistlover, ibẹ̀ ni mo wà yìí. Àbí Gistlover náà pọ̀, ìkan Gistlover Media Outlet, eléyìí Gistlover Media House, àmọ́ yìí tó jẹ́. Ah, Nàìjíríà ooo. Ṣé Gistlover_Media House ni? Ah, ìkúnlẹ̀ abiyamọ o. Téèyàn ti tọ́jú ọmọdé stage yẹn, téèyàn ti tọ́jú ọmọdé stage yẹn. Màá wo lórí Telegram yẹn later. Màá ti torí ẹ̀ download Telegram padà. It's on Instagram too. I am seeing many Gistlover. Àmọ́ yìí tó jẹ́ the real one. Àròpá ń follow nìyí, ọ̀tọ̀ ní tá à ń rí báyìí. Oríṣiríṣi ni mò ń rí. Hey, kábíyèsí Elédùmarè, lọ́sàn-án kan òru kọ́kọ́ mọ́kàn lọ bẹ́ẹ̀ yẹn. Mo ti rí kan, ó dà pé òun rèé. Good morning, GLB Nation. Anaya Ajayi Crowther University is trying to cover up of a grown boy by in their care. Is another bullying case, and the school want all the students to delete the pictures. Ah ah. So the school wants to cover it up. Can you imagine? I have seen the page. I guess this is the page because he said they should go to the Telegram page. Ah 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 ah. Cover what up? Ṣé ọmọ yẹn kò ń ṣe ọmọ èèyàn ni? Ah ah ah, bọ̀bọ̀ yẹn rèé. Mo gbé o. Yéé, ìkúnlẹ̀ abiyamọ o. Ah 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 ah. This is the boy. Má ṣe o. Ah ah, kábíyèsí Olúwa.
Wọ́n máa jẹ́ àfojúsunkún ọmọ o. Ah, iná burúkú leléyìí o, kí ló dé? Let's even assume this boy stole a phone for real, for real. Let's assume he stole a phone. Ṣó yẹ kó tẹ́lẹ̀ yìí ni? Ah, monster làwọn tán pọ̀ ọmọ yẹn o. Òbí kan ló dẹ̀ láwọn ọmọ yẹn sínú ilé. Let worry go for them. Me, no, I'm trying to mind my word. Let them go for them. Irú school yẹn kò yẹ kí school yẹn exist mọ́. So, and they say they were trying to cover that those students should go and delete the videos on social media. Àbólórí burúkú ni wọ́n. Àbólórí burúkú ni wọ́n. Kí náà fi lù ú tó fi lù ú pa? And I keep asking one question. You know, wọ́n máa ń sọ kọ́kọ́ pé when you are silent in the face of oppression, Facebook does not allow some words, so that's why I'm breaking it. You are part of the oppressor. Ẹgba, ẹgba, ẹgba náà fi lù ú pa. Irú ẹgba wo? Ṣé wọ́n rẹ ẹgba yẹn ni? Or his heart could not take the torture? Kòbókò, ẹgba for how many hours? 10 p.m., 8 hours. Hey, hey. Makon, makon. People should continue. Yeah, his body, his heart, I'm very sure. Mo máa lọ sí ẹ send, please, Nancy, when we are done, send the Telegram link to me. Let me download it back. Let me download it. This should not be swept under the carpet. No, it shouldn't. It shouldn't. No matter who the children are. Shebi that girl escaped on that day. Some people were saying the okay, Buki, thank you, my sister. Shebi à ń sọ́njọ́ yẹn that that girl, the way she went to go and report is better. Some people were saying no. I said téèyàn kan bá kú, it won't be the same story again. There are times, in fact, most times, walking away is always better. Let them call you names. Let them call you coward. Let them call you anything. At least you are alive. But this particular guy, a phone, a phone, fóònù, fóònù tó lè sọnù. Gbogbo àwọn ọmọ tó bá lọ́wọ́ sí kinní yẹn, ìyá wọn ò ní jèrè wọn. Gbogbo ọmọ tó bá ní ọwọ́ sí ikú ọmọ yẹn, tó pẹ̀lẹ́ni tó fi ẹgba lù ú, tó bá kun èní kíyà tiwọn náà jèrè wọn, ojú ìyá tiwọn náà ṣe máa lọ. Kí ló dé? Kí ló dé? Ìkúnlẹ̀ àbíamọ ó ti kẹ̀yìn sáwọn ọmọ yẹn láti bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìkúnlẹ̀ àbíamọ kó bẹ̀rẹ̀ sí ń dààmú àwọn náà. Àìrójú àìráyè kó sọ̀kalẹ̀ sílé ayé àwọn ọmọ yẹn náà. Kí ìkúnlẹ̀ àbíamọ ṣe wọ́n báṣubàṣu, tó bá wá kun ọ̀la tí ìyá tiwọn náà fẹ́ jẹ wọn mọ́, kí ìyá tiwọn náà fojú sunkún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá escape judgment, because that is that Nigeria country, ìlú burúkú gbáà nílùú yẹn. Ṣebí justice for Mohbad láti September, October, November, December, January, February, March, April, May, June, 8 months going to 9 months. Justice for Mohbad, wọn ò rójútu ẹ̀ dì sí. Wọn ò rí ojútùú ẹ̀ dì sí. Sylvester Oromoni, wọn ò rójútùú ẹ̀. Àìmọye bẹ́ẹ̀ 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 tá a mọ̀ sí táwọn àwọn family yẹn á gba kádàrá. That country, that country, and we say we have a president, we have inspector general of police, we have gbogbo àwọn tó yẹ kó ń ṣiṣẹ́, ṣùgbọ́n lórí burúkú wọn ò ní ṣe nǹkan kan ìgbà tí ò ti kàn wọ́n. Ojoojúmọ́ àfi bíi pé Nàìjíríà nìkan nílùú. Justice yo, justice yo, justice all the time, as if that country is the only country in the world. Justice all the time. Ṣé another justice ìtúlélẹ́yìí?
Another justice, because people are going scot free. If not because of a phone, because of a phone, the worst, you go and report and arrest him. Ẹ wá mú ẹ torture ẹ. Is it that they are envying that guy? I don't want to believe it's because of phone. I think it is more than phone. I think wọ́n lè máa lára ọmọkùnrin yẹn, wọ́n lè máa jowó ẹ̀, bóyá ó ní nǹkan kan tó ń tọmọ yẹn ní tí wọn ò ní. No, I don't want to believe it's because of phone. Fóònù, and they said they found the phone, right? They found the phone with him. So kí wá ló fa torture tó fi torture ẹ̀ tó fi kú? So wọn ò rí ìgbà tó ń kú lọ wípé ó ti ń kú. Wọn ò rí wípé báwọn ṣe ń lù ú, ẹ̀mí ti ń tán. Èèyàn ń dédé dákẹ́ now. No, when somebody is about to give up, they don't just give up like that. No, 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 there is more. There is more to it. It's not the phone. Nǹkan mi wà, ó ní nǹkan tó ṣẹlẹ̀. Mi ò gbà, mi ò gbà pé fóònù ni. Nǹkan tó ṣẹlẹ̀ kan sọ, kì í ṣe phone. No, it's not phone. It's more than phone. Scrape is here. Torture him is more than phone. It's cult matter. Àfi bẹ́ẹ̀. It can't be phone. It can't be phone. Because if it is phone, they've found the phone on him, all right? Then my question is, why is there nobody in the campus, in the hostel, seeking for help, cry for help, tí wọ́n fi lù ú pa? There is more. It's not phone. There is more. No, it's not phone. The story I've been reading is phone, phone, phone. You know, it's more than phone. It's more than phone. There is more to it. Kán mú wọn re. So somebody now take a child to private school. Ẹ̀mí ò tí ní dé. Àti ẹ̀ gbọ́ pé public. We know they do that nonsense in public university. And those are always my fear when my children were there. Because two of my children went to Unilag. Na so my mind dey dey up. Na so I go dey call them. Na so I go dey call them. Dey beg them. House master. Ṣé wọ́n ní house master ní university ni? No, I don't think there is house master in university. They are adults now. Okay, wọ́n máa ń ní àwọn tó máa ń mójútó hostel. They call them porter or something. Òde dùn, ìròyìn tá a bá lórí social media ló bà wá nínú jẹ́ o, Rẹ̀mí. Wọ́n máa ń ní porter, not house master. At least àwa náà yọ sí school gbà yẹn, porter náà ń pè náà máa ń jẹ́ one or two. Ẹ̀hẹ́n, porter. They will be there. But they hardly, ṣé àwọn porter yẹn ò sí ń bẹ̀? Are the porters not around? Are they not supposed to be around? So they did not hear the boy's noise. They didn't hear when he was crying. Or they told the porter, "Keep out of this." Or the porters are part of them. Cult initiation, tó bá jẹ́ cult initiation, and the hostel porters, gbogbo wọn ló yẹ kán kó. Gbogbo àwọn hostel porters yẹn, gbogbo wọn pátá ló yẹ kán kó. Wọ́n wá tọ́jú ọmọ ọlọ́mọ tó fi gbẹ́mìí mì. If you look at that boy's picture tí mo rí lórí Gistlover nsìn, is on the big side. Ah, Olúwa, má má jà rán ọmọ lọ school dáràn ní Nàìjíríà kẹ. Abirú ìlú òṣì wo nílùú yẹn? If you look at the guy, he's on the big side. Picture. So probably he health ẹ̀ ò gbé. My question is, wọn ò rí pé ó ti ń dákẹ́ ni? Ṣé wọn ò rí pé ọmọ yẹn ti ń dákẹ́? Wọn ò rí pé ó ń dákẹ́? Wọn ò rí pé mi ti ń lọ ní ara ọmọ yẹn kán filẹ̀? Irú àwọn ẹ̀mí kẹ́mi wo làwọn àwọn ọmọ tó ń bí táwọn kan ń bí ń sìn? Irú ẹ̀mí burúkú wo náà fi tó àwọn ọmọ? Tẹ́ bá bàdé wádìí wọn, àwọn tí ìyá àti bàbá wọn ń gbàdúrà lọ́sàn-án lóru ni wọ́n. Irú ẹ̀mí burúkú wo ló wọnú wọn? Ṣé wọ́n máa sọ pé àwọn ò mọ̀ pé ọmọ yẹn ti ń dákẹ́ lọ? Ṣé wọn ò mọ̀ ni?
Ọmọ yìí can be anybody's child. Ìgbà tó rí pótí rẹ̀ kí lè tàn òfin sílẹ̀ ká tẹ̀sán pé bí àwọn initiate ara wọn. Irú ẹ̀mí burúkú wo ló kó sínú wọn tó fi lù ú pa? God damn it. Wọ́n máa bẹ̀rù school Nàìjíríà o. Wọ́n máa bẹ̀rù ẹ o. Ìgbà táwa ń lọ school, èmi ò experience gbogbo nǹkan báyìí. Mi ní sọ pé kò sí cult láyé ìgbà táwa ń school náà, but mi ò bá wọn ṣe. Mo rántí pé wọ́n ti school mi lẹ́ẹ̀kan rí while I was in school torí ẹ̀ tó ná para wọn. But mi ò mọ̀ wọ́n, mi ì mọ́ra wọn. Ó mà ṣe o, àánú àwọn òbí ọmọ ènìyàn má ṣe mí o. Ah. Hey. And those are the leaders of tomorrow. Àbáwọn kan ni leaders of tomorrow? Àbáwọn kan ni future generation ìlú yẹn? Kábíyèsí Elédùmarè, Ọlọ́run má jẹ́ àṣìlú yàn. Ọmọ tó ti dúró bí ọkùnrin, tó ti dúró, tó ti dàbí bàbá lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ àti bàbá ẹ̀, tí wọ́n á máa tó ti dàbí olùdámọ̀ràn, Olúwa ṣàánú mi o, má jẹ́ n fojú sunkún ọmọ o. Àwọn èèyàn kan dájú o. Àwọn èèyàn kan dájú, yeah. Téèyàn tán fi lu èèyàn láti àti lùyàn for 30 minutes gan, níbo làwọn gan ti ní energy yẹn tó wá fi lu èèyàn 1 hour, 2 hours, 3 hours, 4 hours, 5 hours, and I'm very sure kò jẹun, kò momi, ó ń làágùn, omi ti tán lára ẹ̀, ẹnu ẹ̀ á ti gbẹ, àti ẹ̀ ti overwork títí tí àti ẹ̀ fi shut down. 5 hours, 6 hours, ìgbà tó máa fi di 7 hours tó kún an hour tó fẹ́ dákẹ́, ó yẹ kán ti mọ̀ pé ó ti ń lọ, wọ́n dẹ̀ continue. Ah! Àwọn òbí kan ń bí ọmọ nílùú yẹn o. Àwọn òbí kan ní àwọn ọmọ nílùú yẹn. Òbí kan dẹ̀ ló ní àwọn ọmọ yẹn lọ́wọ́. Òbí kan ló bí àwọn ọmọ yẹn. Tán jọ ń gbélé, tán jọ ń sùn. Èṣù ọmọ. Àwọn èèyàn máa ń sọ nǹkan kan. Wọ́n máa ń ní ẹlòmíì tí ẹ bá rí wọn tíyà ń jẹ wọ́n ní ayé, nǹkan tẹ́lòmíì ti ṣe nípamọ́, ìyà ẹ̀ ló ń jẹ ńgbà míì. Ṣé àwọn tán ti fi ẹ̀jẹ̀ sọ́wọ́, they are under drug influence, wọ́n káre. Tí ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ wọn, ẹ̀jẹ̀ yẹn ò dẹ̀ ní hàn tí wọn. Ah, ṣé ń gbọ́ṣẹ́? Èèyàn kan ní, "Why would you raise a child that cannot fight for himself?" Me, I don't know. Maybe the question we should ask ourselves is, why will one's child be among such people? Ìyẹn kan Ọlọ́run púpọ̀. A child that is not violent, you can't say under 1 hour kó wà violent. Somebody like me, I didn't train my children to be violent. They didn't see me violent. They have never seen me fight with anybody. I've never seen them fight with anybody. I've asked them, "Have you ever fought?" They say no. I asked my first son of recent, "Have you ever fight in your life?" My son said, "Why will I fight?" Because sometimes you say your child wants to fight back. Tán bá bọ̀ ń bá adìẹ tó fọ́ lórí, àbọ̀mọ ẹ ló pààyàn. Tó bá jẹ́ ọmọ tiẹ̀, in the process of you think your son wants to fight back, they fight your son. In the process of your son fighting back, your son kpai somebody. Ọmọ ẹ dá pààyàn. Bó ṣe fẹ́ rojọ́ pọ̀, "I'm defending myself, mo ṣe pààyàn." Á wá lọ rò ń kóòtù. Me, I would rather my own children don't go near anything like that. That is my own. You can call me ọ̀lẹ. You can say I don't have mind.
You can say this woman sef no even fit like wahala. Na as I be be that, and I think I like am. I like am like that. Because in the process of fighting back, na person wey no suppose to go, na him dey go sometimes. In the process of fighting back, whether na somebody wey wan separate fight, your pikin wey dey try to defend himself, na him go break somebody. You better to warn your pikin, make e no stay where wahala dey. You better talk to your pikin, make e no mix with bad group. You better talk to your pikin where e no suppose to go, make e no go. Na him be the best solution. And you sef as a parent, do your eye like this. Kọ́lọ́un bá wa tọ́ wọn. I know some children, no matter what you do, whatever they want to do, they will do. But if you have a violent child, you know from the house. You cannot tell me when your child is a violent child, you don't know. You know from the house. And the ones that are over quiet too, I learn some are quiet. What they do outside is something. You will still see some traces, except you just relax pátápátá. Yes, my own is that keep away from wahala. To say I want to defend, I want to fight back. Me, I don't like wahala. That is my own. That is my own. And I tell my children, don't go and bring wahala to me o. You see as I dey. I na beg. If na beg, I dey beg. Me, I dey beg. Ẹ ṣàánú mi o. Màá sunkún. Nígbà bá bú sẹ́kún lójú ọmọdé, lójú ọmọ mi. Nígbà bá bú sẹ́kún, ṣá máa wò mí kí n máa ké. Ẹ ṣàánú mi o. Ẹ má lọ fa wàhálà o. Ẹ má ṣe o. Ẹ mọ nǹkan wàhálà tí mò ń ṣe o. Torí yín ni o. Èmi àtọlọ́run tí mò ń tẹnu mọ́ lẹ́ẹ̀mẹ́wàá. Ah. Kọ́lọ́run má fún wa lọ́mọ ìkà. Then sometimes, nǹkan tó wọ́n bá rí inú ilé, you might think your children are watching you too now. You are a product, your children are a product of you. If you are the violent type, it is difficult not to breed a violent child. If you are the fighting back type, you are ready to fight anybody and everybody. Your child see you without you telling, that child will follow suit. It's very easy. But this fighting back thing, this I'm defending myself thing, better person no go near trouble. If trouble come, they say he will fight and run away, live to fight another day. When trouble come, you cannot run away from that trouble instead of facing the trouble. Some trouble dey swallow person, especially in a country where there is no law. Shebi dem no dey try to, they say they want to cover the case. The school is telling them. Ṣé ẹ rí àwọn school olórí burúkú tán ní nínú yẹn? Can you see the kind of useless school they are having in that country? They are telling them to delete the pictures on social media. They are more interested in the reputation of their school than the life of the boy. Can you see people that people are paying a lump sum of money to train children? After using your sweat to train a child, this is the kind of news the parents will get. Ah, ní rírú ẹ̀. So mi tiẹ̀ fẹ́ sọ, mi fẹ́. Pregnancy, when you are pregnant lásán, you have miscarriage. Anybody ever have pregnancy and you miscarry? How do you feel? Talk less of a child tó ti dàgbà. 1 year old pikin dey kpai. The one wey dem born today, e dey kpai. The woman, e dey affect am forever. Talk less of pikin wey don. Orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Ìròyìn burúkú ò ní wọlé tọ̀ mí lórí ọmọ o. Abeg, na another video I bin wan do before. I can't do again. Make I dey go. Make I comot my mind for all this thing. Some things e get as e dey always affect me. Let me leave the show and forget about this and try and clear my mind a bit. It's a sad, very sad story. For me o, it's a sad story. I don't care whether na cult. I don't care whether na the guy actually stole the phone. I don't care. But I feel, I just imagine the torture that guy went through even before giving up. If person wan give up, make e give up peacefully. But the torture, and this torture was meted to him by human being like himself. How do people inflict pain on others? I don't know. I don't know. I don't know.
You see that country? That country? That country called Nigeria? How many sad story I don read from Nigeria today? How many? Yeah, there are sad stories everywhere. But some pass on some more. Some. Two girls now, they say dem dey look for those two girls for the past two, almost 2 months now. One is from Ghana, he come meet him friend for Nigeria. They go meet one man. Dem go meet one man for Nigeria. That man, they say na Andrew Kinikon, one Igbo guy like this. The guy is in Abia. They went to meet him. They can't find those girls again. But police saw the girls, those girls' personal items in the man's house. They say they arrested the man. And they said, according to what I heard on Harrison's page, that police are trying to cover up that case. Harrison said in the process of investigating this man, this man actually have issues in London when he ran to Nigeria. And he has been behaving like a billionaire. And that girl, those girls are not the first. There was another girl that came out. This girl escaped after 6 days. The girl escaped after 6 days with serious injury. Serious injury all over her body. And police are trying to cover somebody like that. Police, they are trying to... Honestly, there is no police in that country, oh. No. I keep looking. They are, okay, sometimes they try to do one job to cover up and they blow it out of proportion to make them feel like they are doing job. What about the others? What about cases of injustice that they cover up and let off the perpetrators to just walk around so that they can continue again, as long as it doesn't affect them and their family? How can you arrest somebody for that kind of crime and you are trying to back him? You are trying to cover him? Anyway, what are we saying? Shey they don find people wey kpai Mohbad till now? They never see. Till now, people wey kpai Mohbad. Till now, they never see who kpai am. At the end of the day, Nigerian government dey tell us say they can't trace wetin kpai am again. After they don tell us how many story: ear infection, injection, tetanus injection, procaine injection, he lose plenty blood, different story. Shame on them. Shame. That's why I look at some people that will say, "You people that you are in abroad, what are you enjoying in abroad?" We dey enjoy peace of mind. You go say, shebi dem dey do gun all the time. How many Nigeria you hear say gun don collect, e don knack it down? Nigerians dey mind their business for here. Na work, home, work, home. We no dey pass our boundary. Tell me say wetin I dey do for abroad. Abroad wey I know say police dey, if I call them, if anything do kpaka in my house, I carry phone, call them instantly. Dem go come instanta. If to say Nigeria is a place where it is well organized, as that thing dey happen, na students go call 911 wey go come rescue that boy. Other students go go hide one place and call 911 say, "Help us o, something is happening." But for Nigeria, who wan call police? Who go call the police for them? So I wonder when you will tell us, hey, what are you doing abroad? All of you, ilé làbọ̀ sinmi oko, kí náà ṣe nílé yẹn? Kí lẹ gbé sílé? Ilé téèyàn wá tán pààyàn, tán máa pààyàn, tán máa pààyàn gbé. Wọ́n bá tiẹ̀ pààyàn níbí, ẹni tó pààyàn náà ò ní gbó, ní rílé ayé gbé. Kò ní rílé ayé gbé. Ìyẹn náà ń pè ní justice. Yes, ẹni tó máa lọ ti lọ, but ẹni tó ṣiṣẹ́ yẹn náà ò ní lọ. But Nigeria, person wey kpai you go still dey waka free. You go still boast say nothing you go do, nothing wey you fit do. You go still boast, you come shakara the family. And that one make I come stay there. Nonsense, nonsense and nonsense country. Every day, every day, stories of, ah, ó mà ṣe o. They found the man. It's not as if they didn't find him. They are trying to cover him. Falana, Títílọlá. Wọ́n ti rí, ọlọ́pàá fẹ́ cover ẹ̀ ní Gwamishu fi pariwo síta. Ní tiẹ̀ tí wọ́ update lórí ẹ̀. It's not as if wọ́n pé wọ́n find ẹ̀. Wọ́n ló tún lo fóònù lọ́dọ̀ ọlọ́pàá.
Wọ́n ó tún lo fóònù pé ṣé yẹ kó jẹ́ kó máa lo fóònù. So ó ti mú fóònù ẹ̀, ó ti fi sí ibi tí Harrison ti fi get nìyẹn. Ó ti fi fóònù ẹ̀ sí Facebook page ẹ̀, ó ti fi sí private, ó ti lock ẹ̀. But luckily that guy was able to get some information on his page. Èmi náà lọ sí page ẹ̀, mo rí i pé mi ò rí anything. So it was on Harrison's page I got to know that he has locked the page. Ìyẹn ni Harrison wá ń béèrè pé, does it mean the police are giving this guy access to use his phone? So it was Harrison that got the other victim, you understand? The other lady, that lady went to in Harrison's inbox and said, "I was involved in this. This man is," and ṣé báwọn tó ń sọ̀rọ̀ síta ni àwọn tó ti pa tipẹ́tipẹ́ ńkọ́? Àwọn tó ti pa tipẹ́tipẹ́ tí wọn ò lè trace, wọn á kàn léèyàn disappear, wọn ò réyàn, èèyàn lọ síbì kan, wọn ò rí mọ́. Aunty, did you hear about the 9 years old girl that some men raped at Ibadan? No. Men. No, ọmọ ológo, mi ò rí o. Mi ò rí o. Ṣé wọ́n rí wọn mú? Ṣé wọ́n rí wọn mú tiẹ̀ ní solution ni? Àbí kán rí wọn mú, kán ṣe the right thing fún wọn? Wo, ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n. Honestly, ó wà, this is very very sad news, very sad and disheartening to read this kind of news. Honestly, I was shaking reading it, and I feel for the parents of that child, of that boy. Àwọn mẹ́ta, three men, three men lórí ọmọ 9 years old. Hey. Ah. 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 Ṣé wọn ṣáà ṣó ojú ọmọ yẹn? Ah. You know, I always say something that a lot of our people, àwọn èèyàn wa, majority ló ti wà traumatized. Guys, please let me go. Let me go, please. Let me go. Let me go. Let me just go. Thank you. Ẹ jẹ́ kí n lọ. Let me just go. Let me just go. I'm not sure I'm coming out tomorrow. Let me just go, please. Let me just go and get over this. I find it traumatic. I find it traumatic, and talking about it is even making it worse for me. So please, ẹ jẹ́ kí n lọ, please. Good night.